As you dey enter, double tap your screen and share the live. I dey come. Mi ti dé.
Hello, Bá.
Olórí, how are you?
Ẹ káàsán, sir.
How's everything?
I'm good. I'm okay. Ẹ wá.
Ẹwà yìí pọ̀ lálẹ́ yìí.
Ọba, mo sùn dáadáa ni. Mo relax dáadáa. Mo sùn láti àná, mo relax. Mo ń sọ pé mo sùn dáadáa ní ìgbàgbọ́.
TikTok no be alcohol o, na juice o.
Ẹ̀hẹ́n, ọba, so mo tún kọ̀ kọ̀kọ̀ lórí live kan. Ẹ mọ̀ Instagram, TikTok máa gbé wá.
Okay.
So mo ṣàwọ̀ live yẹn. So wọ́n ní tí wọ́n bá ti ń flag yín, níbi kọ́ máa sọ pé, "Oh, very interesting topic." Àbí tẹ́ bá ti ń sọ kí wọ́n kọ́ wọ́n flag ẹ̀. Or kọ́ máa sọ pé, "Ah, very interesting. This is not an alcohol o. This is just a drink o." Wọ́n ní wọ́n ní flag, wọ́n ní wọ́n ní máa yọ àwọn èèyàn. Wọ́n ní ká máa wọ́n ní kẹ́ irú bẹ́ẹ̀ sọ yẹn sí pé, "Ah, TikTok, this is not an alcohol drink. This is just a drink," or something like that. Wọ́n ní wọ́n ní yọ yín, wọ́n ní wọ́n ní yọ anybody. Wọ́n ní kó máa sọ bẹ́ẹ̀. Irú bẹ́ẹ̀ sọ yẹn nísìnyí mo ṣe rántí.
So this is not alcohol, this is a juice, milk. TikTok, can you see? It's a juice. So if you do anyhow today, na Ogun go kill you.
Ọba mi, ọba mi, ṣé ẹ relax dáadáa ṣá?
Yes, I relax.
Ọba, owó yẹn wọlé bíi tí máa ń bá yín ṣe yẹn, àwọn èèyàn, good evening sis, àwọn èèyàn wọn ò ṣe fún yín dáadáa, Ọlọ́run.
Owó tí owó yẹn, owó oṣù kan ni.
Unlike tẹ́lẹ̀, ọba, every like mo bá yín ṣòwò eléyìí, àwọn èèyàn dá mi sí pé àwọn èèyàn ò ṣe dọ́mà nìyẹn, ọba.
Àwọn èèyàn ti normal o.
Ah, wọ́n ṣàṣe nọ́mà fún bẹ́ẹ̀ ọba. Nífẹ̀ẹ́ bọ́ba cash out, tọ́ba bá tún wọlé fẹ́ bá wọn cash out straight. Ah, wákìtì ẹ̀ bá yín cash out bí 5 a.m. lọ́jọ́ bẹ́ẹ̀ dé yín.
Àwọn eléyìí ò sure o.
Ah, ẹ jọ, ẹ fọba mi lówó, ẹ jọ o.
Àwọn eléyìí ò sure rárá àtọ̀.
New Glory nífẹ̀ẹ́.
Kábíyèsí, ẹ káalẹ́ sà.
Ẹ káàbọ̀ sí àlàáfíà ni. Ẹni mo gbọ́ pé wọ́n ti wá fún yín ní 1 million lórí live tẹ́ǹsì.
Tọ́ bá fún mi, ìdá mẹ́wàá tí ń lẹ mọ̀ pé ẹ̀yin ẹ̀ka mọ̀ pé láì sọ màá kọ́kọ́ yọ ìdá mẹ́wàá tí ń ṣápálì ni.
Ọba mi o.
Kábíyèsí, ẹ wá jẹun, ẹ sì ní máa gbóúnjẹ wọ̀nyí.
Èwo lélẹ̀?
Spag pẹ̀lú ẹja àtẹ̀yìn.
Ah, máà ní ti gbádùn, máà ní ti gbádùn pa.
Gbádùn ewì.
Máà ní ti gbádùn pa.
Gbádùn o. New Glory and network yín ò rí ìdá tó tọ́, ẹ pẹ̀lẹ́. Wọ́n máa ti ń complain pé network
Network ẹ̀ ń ṣò mí ní ṣége, network ẹ̀ ń ṣò mí ní.
Bí ojú òde ló fà á.
Ẹ New Glory lọ ra Starlink.
Ẹ̀ẹ́ Starlink.
Yeah. Kí ló dé tí gbogbo ilé kan dákẹ́ lọ rere bẹ́ẹ̀? Ẹ́.
Pa ni ọba mi.
Ọba, wọ́n sì mí pé èèyàn kan wá sí à ń gbọ́ yìí sis.
Ẹ jọ̀ọ́, ṣé ń gbọ́ mi o?
Ó lè yọ̀ kó wá sórí live pé wọ́n fẹ́ bọ́ra wọn sí wò for 200K. Mo ní ah, ó ti bá everybody o, nọ́mbà ti bá everybody gan ọba. Bẹ́ẹ̀ sì pọ̀.
Ah, kí ló pa best àti New Glory? Ṣé bẹ́ẹ̀ ṣe túrí ṣe ni? Ẹnu dókòó.
Àwọn American flag mo ti gbé wọn wọlé bóyá fẹ́ fún yín lówó ọba. Raindrop, hi.
Ní ọba Solomon, greetings, sir.
You are welcome.
Network wọn ló máa jẹ́. Amẹ́ríkà lọ wà bóyá ó sáré pick kọ ẹ̀ ká hold on fún ọba. Torí flag America nìyẹn ọba.
Àìmọye lábòlábò l'Amẹ́ríkà.
Ọba Solomon,
Ṣé àlàáfíà ni?
Alẹ́ o, mo kíran o,
Ẹ kọjá mẹ́ta o.
Ọjọ́ kan pẹ̀lú. Ẹ kú iṣẹ́, kú ètò.
TikTok máa yọgán pẹ̀lú aṣọ tẹ́ ẹ wọ̀ yìí o.
Ah no, àkílódé. Mo ní tí wàá kí ni. Báwo ni gbogbo ẹ̀ ṣe ń dùn?
Èèyàn.
Mo máa ń rí program yìí gan, and they were very, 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 very hilarious, really nice. Ẹlẹ́sà.
Glory be to God. Wọ́n ní Amẹ́ríkà lẹ́wà.
What state are you in? Yeah, America.
Oh yeah, I'm in New York City.
Oh, New York.
Ọmọ Ondo lèmi náà, ọmọ Làjẹ́.
Mo ti gbọ́ voice yẹn. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé láti ìgbà tí mo ti dé orí TikTok yìí, mi ìgbà universe rí bóyá ẹ lè ṣẹ̀ wá lọ́wọ́ pẹ̀lú bẹ́ẹ̀ ṣe wà l'Amẹ́ríkà yìí.
Kò sí mo ti ṣe kan yẹn. A ní game lánàá yẹn lọ́dọ̀ Gbádùngbádùn. Ṣé mo page bọ̀bọ̀ yẹn?
Náà mi mọ ìtọ̀dọ̀ mi lè mọ̀. Ìgbà tẹ́ lọ ní gbádùgbàdùn ẹ̀ sọ́mọlá jẹ ni.
Ah, ọmọ Nàìjíríà náà ni màá invite kẹ́bà ní time náwó 8 p.m. US time. A máa wà ń bẹ, ọ máa ṣe owó gidi fún yín gan rẹpẹtẹ.
Ọba ò kí ń lọ sí live ẹlòmíì. Ọba don't go to another person's live now.
Okay. I mean, àwọn táwọn ń diaspora, Canada, UK, US,
I know. I know Gbadu Gbadu is in Canada, is my friend.
Oh, you know Gbádùngbádùn, right? Yeah, bring over now. I'm actually
Oba can come to his platform until he comes to our platform.
Okay.
Yeah.
Yeah, no, okay. Yeah. All right, well, how can you, Jerry? Èmi ti lọ nìyẹn.
Ẹ ṣé gan. God bless you.
All right.
New Glory. Òdìdélé.
Mi. Bẹ́ẹ̀ ni, mo ti wà nílé ọba mi. Délé, mo ti ṣáwà.
Ṣé ẹ ti parí gbogbo iṣẹ́ yẹn?
Ó kù díẹ̀, kò tíì parí.
Ìjọ lèmi náà máa ń dówó bí àfáà tí wọ́n máa jẹ nǹkan tó wù mí.
Kò tíì parí, ọba mi.
Ọba ẹ gbà fa afa ń gbádùn gan-an as in.
Ìjọ máa lówó bí àfáà bá.
Afa ń gbádùn.
Àwọn kan láwọn mu gàrí lẹ́ẹ̀kan, wọ́n nínú òjò Ní ọlójú ẹsẹ̀ ọ̀tọ̀ lọ́wọ́ wọn pé àwọn amú gàrí àti ẹ̀pà àtẹ̀pà.
Gàrí àtẹ̀pà.
Mo wá sọ pé ó máa ń jẹ́ kí ara èèyàn kú. Irú èyí tí mò ń jẹ báyìí, arákùnrin máa gbóná yìí, gbóná yìí.
Ẹ mọ̀ pé gàrí yẹn gan ó pé oríṣiríṣi ìdíwé tí wọ́n ṣe máa jẹ. Ṣé mọ̀ pé gàrí wà, ìwọ tó bá lo mílìkì sí gàrí, tó bá lo ẹ̀pà, tó bá fi kíní yan, iye ò jẹ́ o. Normal gàrí wọn ò ní fi kọ̀kọ̀ sínú ẹ̀ o. In fact, gàrí gan tí wọ́n ju nǹkan mi lọ nísìnyí gan táyé wá wá sí. So ẹ jọ, everybody na left land. Oh my God. Everybody na left land now. Ah, network tún ti já woman yẹn.
Ẹ jẹ́ kó máa kó gẹ̀lẹ̀ lọ.
Ọba yín pé ẹ̀yin pé TikTok kò ṣe kinní yẹn fún yín, kò ṣe.
A ò fẹ́. TikTok ya wèrè, ó lè jẹ́ after one hours.
But mo wá onítọ̀hún yẹn, ẹ mọ̀ pé mo máa ń lọ sórí live mi. Wọ́n wá sọ pé, ah, TikTok, this is just a drink in my kinní kan, wọ́n ní kò dẹ̀ yọ live. I don't know, man. Ọba mi torí tí mo wọ white lẹ́nu.
Bó ṣe yẹ kó rí nìyẹn.
Kò ní glory tó ti dé o, ọba mi.
Má gbé àwọn sápá wọlé o. Bóyá ẹ jẹ́ ká ṣe question and answer lónìí, time is go.
Okay, Oba. So if you have any question to ask Oba, please send your request. And immediately you just we accept your request. Just go straight to the point. Just yes, now just go straight to the point. You can say hi, Ẹ káàsán Ọba, and just ask your question, please. So this section is question and answer. Èmi mo báyìí máa sọ question and answer yóò bá. Bóyá ká fa tú yẹn.
Ìbéèrè àti ìdáhùn.
Ìdáhùn sí, okay.
Ìdáhùn sí ìbéèrè.
Ẹ ìbéèrè àti ìdáhùn. Yeah.
Yeah.
Okay, ìdáhùn sí ìbéèrè ní kí ni section náà?
Ẹni tó bá ní ìbéèrè tó fẹ́ béèrè kó wá béèrè, bàbá ó sì dá wọn lóhùn ìbéèrè wọn.
Okay, so tá bá ṣe accept yín, ẹ jọ̀ọ́ ẹ kàn béèrè question yín straight ní boss of TikTok. Hello, good afternoon.
Good evening.
Good evening from where you are. All right, so do you have any question for Oba?
I don't really have questions. I'm just joining now. I'm just joining the live stream.
All right, thank you. All right, thank you.
All right.
Please, it's just the question and answer section. Ẹ jọ̀ọ́, àwọn tó bá fẹ́ ní question tó yóò bá tó bá ń bá fò wọn nìkan ni kó send the request, so kó lè béèrè lọ́wọ́ ọba, ọba ready àti dá wọn lóhùn. Ẹ ṣé gan.
Ẹ̀yin tẹ́ wà ní comment, ẹ double tap.
Hello, ọba, ẹ káalẹ́ sà o.
My dear, ẹ káàsán sà.
Yes, sir.
Any question for
Mo ní question kan fún ọba ni o. Ọba sọ nǹkan kan ní, I think yesterday or day before yesterday, nígbà tí wọ́n wà ní live. So ó dà pé bí ẹ̀yin lẹ dẹ̀ béèrè question nípa tí ọkọ bá tí ìyàwó bá wà nílé, after some time wọ́n máa ń súnra wọn. I think that was the topic. So ọba wa ní ẹ pé ó máa ń da kí ọkọ àti ìyàwó kan wà ní separate place, then kí ọkọ, for example, kóun lọ ṣe tiẹ̀, after some time then kó padà wá, kóun àti ìyàwó jọ wà papọ̀. Mo wá ní, but ṣé, I don't know, tí ọba bá mọ̀ pé there are some people tó jẹ́ pé tán bá ẹni tán like yẹn, tán bá lọ for a while, tán bá kúrò lọ́dọ̀ ẹ̀, for instance, bí ìfẹ́ ẹnìyẹn nínú ọkàn irú ẹnìyẹn ó máa kúrò, or bí for example, bí a ó meet ẹni tó better ìyàwó ẹ̀, so ó máa easily ló máa gbàgbé pé òun tiẹ̀ níyàwó síbì kan. Mo wá ní ṣé irú idea yẹn ṣó lè work ṣá? Question mi nìyẹn sà.
Ẹ gbọ́ Ẹ gbọ́ program yẹn dáadáa.
Ẹ gbọ́.
Ẹ lọ sí comment section kẹ́ lọ gbọ́ answer. The answer is that foundation yẹn ti wọ́. So tó bá jẹ́ wípé mo ń sọ̀rọ̀ nípa open relationship, I'm not talking about our wedding or our marriage that we are doing nowadays. Mo ní open marriage ló pay jù. Mo nítorí àwa ọkùnrin, ìyàwó àtọkọ máa ń sọ ara wọn. So téèyàn bá lè bẹ̀rẹ̀ láti open marriage, ìyẹn ló máa pay. So that is it.
Good afternoon, Mr. T-Boy. Or good evening, wherever you are. Hello, Mr. T-Boy.
Òjò òtútù ti pa owó àwọn ènìyàn, wọn ò lè double tap. Sínú òwe tó
Òtútù mú mi.
Ọba, mo fẹ́ béèrè question kan.
má bọ̀.
Báwo lèèyàn ṣe máa ń pàdé destiny helper, aláàánú ẹ̀? Ọba ní kò sí kan tó ń jẹ́ destiny helper. Like aláàánú ẹ̀ tó yẹ kó fi máa mọ̀ pé onítọ̀hún yẹn aláàánú òun ni tóun ò ní fi ṣìwàwò síbẹ̀. Mo pé àwọn kan wọn máa sọ pé ah, àwọn èdè fẹ́ ṣàánú fún ni o, but the way tó ṣe bá mi sọ̀rọ̀ yẹn, ah, àwọn ò lè ṣàánú yẹn fún mọ́ ẹ. Understand, ọba? So báwo lèèyàn ṣe máa pàdé ẹni tó jẹ́ pé ó fẹ́ ṣàánú yàn regardless?
Just be good to anybody.
I don't know how to pronounce this name o. Hello. Hello.
Hello.
HTTP, hi. Do you have any question for Oba?
Ẹ kú dédé wòyí.
Yeah, à ń dá yín lóhùn. Ẹ kú ẹ ṣe fẹ́ béèrè question lọ́wọ́ ọba ni?
Yeah, mo fẹ́ kí wọ́n dáhùn question tí àǹtí tìtọ̀hún yẹn béèrè.
Ẹ̀yin má worry, ara lé là wà.
Ẹni tó bá ti wá sókè tó ti ń wéwèé kò wá já dànù, kò sáyé ẹjọ́ wẹ́wẹ́.
Ó tọ́ ni nà ẹ béèrè question yẹn fi àwọn yòókù lẹ̀. Tẹ́ bá ti send request, ẹ kò béèrè question yẹn fi àwọn tó kù lẹ̀. Tẹ́ bá ti dé bíbá, ẹ kò béèrè question yín pé à, ọba o, nǹkan báyìí ń rú mi lójú o. Ẹ dẹ̀ béèrè lọ́wọ́ wọn. That's it. Yeah, if you have a question, you can send a request, okay? Hello, Mr. Ade Omade. Mr. Ade Omade yẹn rò mí by number. So if you have a question, you can send your request, okay? Ọba ò lè gbé yín o. What happened to your question? Ọba gbogbo ẹ̀kọ́ ń rò mí. Okay, please, just sweet in the middle. Can you mute, please?
Yeah, good,
Justice Solution. Good afternoon, sir. Good evening from wherever you are.
good evening, sir.
Do you have any question for Oba?
Yeah, Ọba, good evening, sir.
Ẹ káàbọ̀ sà.
Ṣé ẹ wà, sir? Báwo lọ̀dọ̀ yín sir? Kọ́jọ́ mẹ́ta, sir.
Dáadáa ni sà.
Báwo nílé, sir?
Dáadáa ni sà.
Go straight to the point, sir.
Ìbéèrè mi rèé, sir. Mo ní ẹnìkan, ó ní ìyàwó mẹ́ta. Ó ní ìyàwó mẹ́ta. Ṣùgbọ́n àwọn ìyàwó ẹ̀ máa ń complain pé kò ṣe déédéé. Ìkan wá lòun fẹ́ fi sílẹ̀ Nítorí àìṣedéédéé ẹ̀, àwa dẹ̀ máa ń gbà níyànjú pé kó má fi sílẹ̀. Ẹ jọ sírú ẹni yẹn, ṣó lè kúrò nínú ilé yẹn àbí kó sì máa forí rọ?
No advice for relationship, because ẹ̀yin tẹ́ advice níta, ẹ ò mọ nǹkan tẹ́ni ẹ tó pass through. Òun nìkan ló ní decision lọ́wọ́. So tó bá rí wípé ó ti pin òun lẹ́mìí wípé ara wọn ò gbé mọ́, kó máa lọ. Tó bá rí wípé there is still a green light there, ó sì lè dúró, but ẹnikẹ́ni kò lè take decision fún married man or married woman. So that is it.
Ẹ ṣé sà. Ìbéèrè mi kejì lélẹ̀. Ẹni yẹn ó ń bá ọ̀gá kan ṣiṣẹ́. Gbogbo àwọn tó ń bá ọ̀gá yẹn ṣiṣẹ́, tó bá ti tó táìmù, wọ́n á jí owó, wọ́n á sá lọ. Owó táwọn yẹn bá jí, òun náà máa fi ń lọ ń padà dá iṣẹ́ tara wọn sílẹ̀ láti ṣoríire. Bọ̀ ó wá ní òun, ó lóun ò fẹ́ jalè. Ọ̀gá yẹn dẹ̀ ní kò rẹ́dí láti ràn lọ́wọ́. Bó wá máa ń ronú ọkàn pé ṣé kóun jí, kóun náà jí báwọn tó ń kú abẹ́ ṣe ń jí, àbí kóun fibẹ̀ sílẹ̀ jẹ́.
Kó follow heart ẹ̀. Ó lè jí kó bo lọ́wọ́. Ó dẹ̀ lè fi ibẹ̀ sílẹ̀ jẹ́ kó padà láìní. But kó follow heart ẹ̀. So that is it.
Thank you, sir.
Kábíyèsí, ẹ jọ̀ọ́, mo ní ìbéèrè kan. Mo rí bí wọ́n ṣe ń kó edé nínú omi nísìn. Mo wá rí pé ẹnì yẹn, àwọn edé yẹn tò mọ́ ẹsẹ̀. Mo wá fẹ́ bèèrè pé ṣé edé kìí géèyàn jẹ ni? Àwọn edé ńlá yẹn ni o.
Èdè òkè géèyàn jẹ́, alákàn ló máa ń géèyàn jẹ.
Okay.
You still have any question or that's it?
I think that's for now. That's okay. That's okay.
All right. Thank you.
You're welcome.
Wọ́n fẹ́ máa gbé àwọn èèyàn wọlé, ẹ máa wo profile wọn.
Tó ẹ mo ṣe okay. Mi kàn wá accept ní okay ọba.
Àwọn ilé Panama yẹn.
Bóyá kẹ máa fi bóyá kẹ máa review wọn, mo pé mi ò mọ̀.
DJ IBK.
Ẹ kálẹ́ ọba, ẹ kálẹ́ gbogbo ilé.
Ẹ kàlẹ́ o, ẹ do you have any question for ọba?
Ẹ káàbọ̀, kí ni
Ọba, ẹ jọ̀ọ́, mo ní ìbéèrè kan ni ó dẹ̀ jẹ mí lógún gan. Ọlọ́run ló ní màá wọ láìfún ilé mi sá.
Go on.
Ọba, mo ní nǹkan kan tó jẹ́ pé spiritually ni ó máa ń disturb bí èèyàn méjì sí mẹ́ta lẹ́gbẹ̀ẹ́ mi tó jẹ́ pé ó ti pẹ́ gan, àti gbìyànjú, wọ́n ti náwó lọ, wọ́n ti náwó lé. Now, the reason tí mo ṣe sọ pé màá bí yín ni wípé mo rí pé ẹ ṣe live kan ńgbà kan tí ẹ ṣe test fáwọn bíi babaláwo nǹkan kan tẹ́ fi nǹkan sínú ke. So now, tí mo fẹ́ wá fàyọ ni pé torí níwọ̀nba tèmi, èmi ti rò pé mi ò rò pé bóyá babaláwo kankan wà tó lè ṣe kí yẹn ò dẹ̀ kì í ṣe nǹkan tó lọ fà. Tí ẹni yẹn tó bá sùn, ṣé ẹ̀ ń gbọ́ mi sà? Tẹ́ni yẹn bá sùn, tó bá di pé ó ṣiṣẹ́, tí nǹkan ńlá kan bá fẹ́ jáde, ó máa ní bí ìbálòpọ̀ lójú oorun àbí kó kàn rí obìnrin. Ìgbà míì ó lè má bá obìnrin yẹn sùn, ó kàn máa rí kinní yẹn lójú oorun. Tó bá dẹ̀ ti lè di pé ó dà sára báyìí, kò sí ẹni tó lè sọ, kinní yẹn máa yẹ̀. But tó bá jẹ́ owó ńlá, bí èèyàn méjì sí mẹ́ta gan ni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, tó bá jẹ́ pé owó kékeré ni, ẹni yẹn máa rówó yẹn, kò ní irú nǹkan báyẹn kò ní wá. But tó bá ti jẹ́ pé owó ńlá àbí nǹkan rere ńlá, kó má jẹ́ owó gan, kó jẹ́ nǹkan ńlá bíi promise ńlá. Ṣé wàá rí, wọ́n ti gbìyànjú àti kiri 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 kiri. Èyí pé èmi sọ fún wọn pé èmi ò rò pé pásítọ̀ kankan lè ṣe, èmi ò rò pé babaláwo kan lè ṣe. But níwọ̀nba ọgbọ́n kékeré tí àtọmọ kékeré tèmi bí mi ṣe rí, Èèyàn máa ń fi ọ̀rọ̀ sì tún lọ àwọn àgbà ni. Mo dẹ̀ rí pé nígbà tẹ́ ṣe test yẹn, ẹ ṣe ní ojú gbogbo ayé, tí gbogbo ayé dẹ̀ rí, kì í ṣe pé bóyá pé babaláwo wá sílé yín, kì í ṣe pé pásítọ̀ wá sílé yín. Tí kálukú gbìyànjú nǹkan tó ní. Wọ́n wò pé ẹ̀yin náà sì ni mo fi lè lọ, mo fi ní Ọlọ́run ló wá ní kẹ́ ẹ gbé mi wọlé lónìí sá. Wọ́n fi ní màá béèrè pé ṣé èèyàn wà tó lè ṣe tí irú ẹni yẹn ò dẹ̀ ní rí nǹkan yẹn mọ́ láyé?
When nǹkan tí ẹ̀yin èèyàn ò mọ̀ pọ̀, wọ́n ní bí iná ò bá tán lórí, ẹ̀jẹ̀ ò ní tán léèékánná. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ ó lè má ní the solution kankan kó jẹ́ pé àfọwọ́fà yín gangan ni. So all what you can do is ó máa nídìí kẹ́ wádìí ni nǹkan tó ń fa kíní yẹn. Ibikíbi tẹ́ bá ti wá get nǹkan tó ń fà á, lẹ́ máa ti get solution. Tí wọ́n bá ti lè sọ nǹkan tó fà á, wọ́n lè get solution. So a ní àáfàá síbí, a dẹ̀ ní wòlíì síbí. Mo dẹ̀ ní àwọn aláwọ̀ ìjọmọlúwàbí tí mo lè fún yín ní nọ́mbà. So èwo ni ìgbàgbọ́ yín rọ̀ mọ́ ń bẹ̀?
Bàbá, kò sí èyí tí ìgbàgbọ́ ọ̀rọ̀ wọn, èyí tí Ọlọ́run bá ti gba ọ̀dọ̀ rẹ̀ ṣe àmì sà.
Ọ̀ya ẹ̀yà àáfàá ẹ kọ́kọ́ handle case yẹn náà.
Gbogbo bí wọ́n ṣe ń sọ ọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan, nínú nínú ni mò ń gbọ́ ọ̀rọ̀ yẹn bọ̀. Mo ṣáà mọ̀ pé wọ́n láwọn náà ní ìbálòpọ̀ lójú oorun, pé bóyá ó máa wá jẹ́ kí iṣẹ́ bàjẹ́ lára wọn, àbí tí wọ́n bá fẹ́ rówó ńlá, owó yẹn ò ní wọlé, àbí bẹ́ẹ̀ kọ́ sà?
Bẹ́ẹ̀ ni sà.
Kí ni orúkọ yín àti orúkọ ìyá yín? And then ẹ dúró, time ìgbà tí àlá yẹn kó tó ṣẹlẹ̀, ó máa ń tó gbà ó tẹ́tí ní ìbálòpọ̀ last?
Ah, steady o, ẹni wọn ìbálòpọ̀ steady.
Ok, ẹ níyàwó sílé normal, àbí?
No, kò síyàwó, ṣùgbọ́n asọmọkùnrin ìbálòpọ̀ máa ń lọ steady.
Olóṣó.
Ok, n tó wá wà ń bẹ̀ ni pé ṣé ẹ máa DM mi ní orúkọ yín àti orúkọ ìyá yín báyìí?
Girlfriend ni. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kí n DM yín báyìí.
Tí n bá fẹ́ bá yín woṣẹ́ lórí ẹ̀ báyìí nísìnyí, máa gba 10K o. Tó bá tí n bá dẹ̀ fún yín lésì báyìí, ní tẹ́ bá máa ṣe.
Láti woṣẹ́ lórí ẹ̀.
Yes.
Ìyẹn nǹkan tẹ́ máa 10K.
Kí lẹ wí sà?
Ẹ jẹ́ kí èmi test yín.
Ẹ sáré DM mi ní WhatsApp ńgbà yẹn, 0816531 40.
Ẹ jọ̀ọ́ sà. Abeg, oya, write this number down for me, abeg jọ.
Kí lẹ wí?
No, mo fẹ́ kọ́lẹ̀ sórí fóònù mi, abeg help me write this number.
081
081 sir.
65
65 sir.
31
31.
40 71.
40 71.
Ṣé kí n bá yín wò ó báyìí, ká fún yín ní feedback náà lórí live yín tẹ́ bá máa ṣe ní, ká dẹ̀ sọ okùnfà nǹkan tó ń fà á, àbí ká sọ ní DM yìí tẹ́ bá ti fẹ́ ń bẹ̀?
081. Ẹ mọ̀ pé n tó jẹ mí lógún ni tí bá ní kẹ́ wò ní life báyìí àti sanwó yẹn ní ìsìn báyìí, ó lè má ṣe ṣe mí dẹ̀ ní fẹ́ fi ṣeré, mi ní fẹ́ fi plug ẹ̀ ọ̀kan yìí ṣeré.
Ok, pé owó tẹ́ fẹ́ fi wo nǹkan yẹn ní dání báyìí?
Bẹ́ẹ̀ ni sà.
Ìyẹn ṣe problem, mo lè ṣe yẹn fún yín lọ́fẹ̀ẹ́ tó rójú ló máa rójú ṣàánú.
Dúpẹ́ sà. Ẹ dákun, ẹ bá mi tún nọ́mbà yẹn pè sà, 081 65 65 sà.
Ẹ kàn select 081 65 31
31.
40 71.
40 71.
Tẹ́ bá ti forúkọ yẹn DM mi, ẹ kàn fún mi bíi 5 minutes. Ó kàn lè já sí pé tí n bá rí nǹkan márùn-ún, màá sọ méjì fún yín bẹ́ẹ̀, a lè wá máa sọ ìtókù DM.
Okay sir, okay sir. Ẹ ṣé sà, màá DM yín nísìnyí.
Okay. Kọ́kọ́rọ́ yàrá ibi tí wọ́n kọ́.
Hello, ẹ káalẹ́ sà.
Ajá àti nǹkan.
Yes sà, ẹ kú àtàárọ̀.
Ẹ kú àtàrọ̀.
Ọba, ẹ káalẹ́ sà.
Káàbọ̀.
Ẹ dákun, mo fẹ́ kí gẹ́gẹ́ bí àgbàlagbà tó dẹ̀ lóye, mo fẹ́ kẹ́ advice mi lórí nǹkan kan ní, ẹ dákun, ojú òní tí ń sà.
Ó yẹ kó àyè.
So tẹ́rí ọ̀rọ̀ yìí kò yẹ kí n sọ bọ̀, tí nǹkan bá ti tí wọ́n bá ti ráwọn tán jẹ́ àgbàlagbà tí wọ́n dẹ̀ jẹ́ olóye, kí wọ́n bá sọ possible kí kán bá yàn rí nǹkan ṣe sí i.
So ohun tó ṣẹlẹ̀ ni wípé ó lẹ́nìkan tí mò ń fẹ́ ni. Ṣé ọba ń gbọ́ sà?
Wọ́n gbọ́ yín.
Ó lẹ́nìkan tí tèmi àti ẹ̀jọ̀ pàdé tá à ń fẹ́ra wa ni. Ẹni yẹn mo wá like ẹ̀ gan-an. Wàláì, mi ò tiẹ̀ lè sọ wípé báyìí ni mo ṣe nífẹ̀ẹ́ nìyẹn tó. So ẹ dẹ̀ mọ̀ pé tíyàn bá báyàn pàdé ńgbà míì, ó through ẹni tí mo ti wá mọ ẹni yẹn, ẹ̀ pé obìnrin a máa fẹ́ ń ṣe òfin tó pé kéèyàn tiẹ̀ wádìí ẹni tí èèyàn fẹ́ máa bá ṣe. So ó wá ní woman kan tó mọ ọkùnrin yẹn. Mo wá sọ fún woman yẹn pé ẹ dákun, ẹni yìí ó máa sọ nǹkan báyìí, báwo lẹ ṣe mọ̀ sí? So ó wá láti máa, woman yẹn wá sọ wípé èèyàn dáadáa ni wọ́n, àmímọ̀ tó ná mọ̀ wọ́n, èèyàn dáadáa ni wọ́n. So aṣáàjọ sọ̀rọ̀ yẹn gbà yẹn, aṣáà ń bá eré àníyàn lọ. So later tèmi àti woman yẹn tá bá tún jọ ń sọ̀rọ̀, tí woman yẹn bá wá bi mí pé àbáwo lẹni yìí tó ń ṣe dáadáa, àmá ní à even báyìí ló ṣe fún mi, báyìí ló ṣe fún mi, ó ṣe dáadáa, ó ń ṣe dáadáa. So ìgbà táyé ó tún wáyá tó fẹ́ máa ṣe bákan bákan, tèmi àti woman yẹn tún sọ̀rọ̀ pé ẹni yìí nǹkan, mo ní báyìí ẹni yìí ò ṣe dáadáa mọ́, nǹkan ìwà báyìí ló ń wù, ìwà báyìí ló ń wù. So mi sáà mọ bí ọkùnrin yẹn bó ṣe, bóyá woman tèmi máa ń bá sọ̀rọ̀, bóyá òun sọ fẹ́ nìkan wípé èmi máa ń fẹ́ ẹni yìí, bóyá ẹni tó lady yẹn wá sọ fún, bóyá ó wá sọ fún ẹni tèmi ń fẹ́ yẹn. So bẹ́ẹ̀ ẹni tèmi ń fẹ́ yẹn bó ṣe pè mí nìyẹn pé à, irú rubbish wo leléyìí? Èmi wá lọ ń rojọ́ káàkiri pé èmi àtòun fẹ́ra. Bó ṣe di pé kò pick call mi mọ́ nìyẹn. Mo dẹ̀ like ẹ̀ gan, mi ò tiẹ̀ lè sọ bí mo ṣe nífẹ̀ẹ́ nìyẹn tó. Mo wá wò pé àgbà ẹ̀ as mature man, èmi náà ò kí ń ṣe baby. Tí máa sọ fún yàn pé lágbájá ń fẹ́yàn, tó lè jẹ́ nǹkan tó lè ní kéèyàn máa báyàn sọ̀rọ̀ mọ́,